Mínísítà ọ̀rọ̀ ìrìnnà tẹ́lẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà tó tún fi ìgbà kan rí jẹ́ gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Rivers, ìyún Olóyè Rotimi Chibuike Amaechi, ó mà ti tú àṣírí nípa ọ̀gá ẹ̀, ìyún ààrẹ àná lórílẹ̀‐èdè Nàìjíríà, Olóògbé Muhammadu Buhari. Bẹ́ẹ̀ ni Rotimi Amaechi ti jẹ́ kó di mímọ̀ wípé àwọn kan ló kó sí Buhari lórí láti má ṣe bu ọwọ́ lu ààfin àtúnṣe òfin ìdìbò kí ó tó gbéjọba sílẹ̀ lọ́dún 2023, èyí tó ní ó ṣàkóbá fún orílẹ̀-èdè Nàìjíríà, tó sì ní bó bá di àsìkò tí Tinubu náà, ìyún ààrẹ Bọ́lá Ahmed Tinubu, tóun náà gbéjọba sílẹ̀, ó ní lọ́jọ́ iwájú ó ṣeé ṣe kí òun fún rẹ̀ kóun náà máa béèrè fún àtúnṣe òfin ètò ìdìbò orílẹ̀-èdè Nàìjíríà. Ọ̀sẹ̀ tó kọjá ní Amaechi sọ̀rọ̀ yìí lásìkò tí àwọn adarí ẹgbẹ́ òṣèlú alátakò lórílẹ̀-èdè Nàìjíríà, pàápàá láti inú ẹgbẹ́ òṣèlú African Democratic Congress, ADC, tí wọ́n ṣe ìpàdé pẹ̀lú àwọn oníròyìn láti sọ̀rọ̀ lórí àtúnṣe òfin ìdìbò tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣẹ̀ṣẹ̀ fọwọ́ sí, ìyún òfin ìdìbò tí Tinubu ṣe wípé wọn yóò máa gbé èsì ìdìbò tó bá kà sí orí ẹ̀rọ ayélujára, ṣùgbọ́n níbi tí ò bá ti sí nẹ́tíwọ̀kù, èèyàn láwọn àgbèríko, wọn yóò máa fi ọwọ́ wọn yóò fi máa ka ìdìbò náà, wọn ní lè gbé sórí ẹ̀rọ ayélujára gẹ́gẹ́ bí wọ́n ṣe ń ṣe tẹ́lẹ̀. Ọ̀rọ̀ yìí làwọn adarí alátakò máa yarí sí ni pé òfin tí wọ́n gbọ́dọ̀ ṣe ni pé dandan wọ́n gbọ́dọ̀ gbé èsì ìdìbò sórí ẹ̀rọ ayélujára, bí nẹ́tíwọ̀kì ò bá ṣiṣẹ́ kátúbò náà dì, kì í ṣe pé kí wọ́n máa fọwọ́ kà á nítorí pé ibẹ̀ náà ti máa ń ṣe màgòmágó. Eléyìí ló jẹ́ ká pé ìpàdé oníròyìn ní ọ̀sẹ̀ tó kọjá sí ìlú Àbújá, níbi tí ọ̀pọ̀ àwọn adarí ẹgbẹ́ òṣèlú alátakò bíi igbákejì ààrẹ tẹ́lẹ̀ lórílẹ̀‐èdè yìí, Alhaji Atiku Abubakar, tó wà ńbẹ̀, olùdíje fún ipò ààrẹ lábẹ́ ẹgbẹ́ òṣèlú Labour Party lọ́dún 2023, Peter Obi, akọ̀wé ẹgbẹ́ òṣèlú ADC tó tún jẹ́ gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun, Ọ̀gbẹ́ni Abdulrauf Arẹ́gbẹ́ṣọlá, ẹni tó jẹ́ alága ẹgbẹ́ òṣèlú ADC fúnra ẹ̀ tó tún jẹ́ ààrẹ ilé ìgbìmọ̀ aṣòfin àgbà làbújá tẹ́lẹ̀, Sẹ́nẹ́tọ̀ David Mark, àti àwọn míì bẹ́ẹ̀ ni wọ́n wà nínú ìpàdé yìí. Níbẹ̀ ní Rotimi Amaechi ló mà ti ń sọ̀rọ̀ wípé àwọn táwọn jẹ́ alátakò là ń gbọ́dọ̀ múra sí ọ̀rọ̀ Tinubu, nítorí pé kò ní buwọ́lu àtúnṣe òfin ìdìbò táwọn fẹ́ kó ṣe àtúnṣe sí. Amaechi ní òun rántí nígbà tí òun wà nínú ìjọba Buhari kí ó tó gbéjọba sílẹ̀. Ó nígbà tí Buhari tó fẹ́ ṣe àtúnṣe sí òfin ìdìbò tó fẹ́ buwọ́lù, ó lóun mọ àwọn tí àwọn jọ ń ṣiṣẹ́ tó lọ rí Buhari lẹ́yìn pé kó má ṣe buwọ́lù, pé ó bá fi ṣe bẹ́ẹ̀, àwọn orílẹ̀-èdè Russia ni wọn yóò gba ọ̀nà ẹ̀bùrú wọ orí ẹ̀rọ ayélujára tó fẹ́ máa gbé sí ìdìbò sí láti fi ran olùdíje tó bá wù wọ́n lọ́wọ́ láti di ààrẹ, tó sì ní eléyìí ni ló ká Buhari lọ́wọ́ kò tí ò fi buwọ́ lu àtúnṣe òfin ìdìbò nígbà náà, nítorí ìbẹ̀rù pé àwọn Russia wọn yóò rápálá wọnú orí ẹ̀rọ ayélujára náà láti sọ ẹni tó bá wù wọ́n di igbákejì di ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà.